A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ ilé ìgbìmọ̀ àná Dókítà Bukola Saraki ti ṣe àpèjúwe ọ̀rọ̀ tí ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio sọ ní lílọ́ ẹ̀sùn mọ́ ọ̀rọ̀ òṣèlú (cheap politics and trivializing of a serious issue) lẹ́yìn tí Akpabio ní bí Saraki ṣe ké sí i láti ṣe àfọ̀mọ́ àti ìwádìí ojútáyé lórí ẹ̀sùn tí ọ̀kan lára ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ rẹ̀ Natasha Akpoti-Uduaghan pè takò ó jẹ́ ìgbìyànjú àti yọ ará ẹkùn Niger Delta kúrò ní ọ́fíìsì. Nínú àtẹ̀jáde tí adarí ìròyìn Yusuf Olaniyonu láti ọ́fíìsì Saraki gbé jáde ni ó ti rọ Akpabio kí ó ka àtẹ̀jáde tí ó yọ̀ǹda ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 2025 dáadáa wípé kò sí ibi tí òun ti dá a lábàá kí ààrẹ ilé ìgbìmọ̀ kọ̀wé fi ipò sílẹ̀. Kàkà bẹ́ẹ̀, ìmọ̀ràn ni ó gba Akpabio kí ó gbé ìgbésẹ̀ tí yóò ṣe ilé aṣòfin láǹfààní kí àyè má baà ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni láti fura sí i lórí ẹ̀sùn tí sẹ́nẹ́tọ̀ fi kàn án. Saraki fi kún un wípé ìlànà ti wà tí wọ́n fi ń ṣe ìwádìí irúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀, kí wọ́n tẹ̀lé ìlànà yìí ṣe ìwádìí láì rólé apá kan dápá kan sí. Ààrẹ ilé ìgbìmọ̀ àná ní òun ní ìgbàgbọ́ wípé bí irúfẹ́ ẹ̀sùn tí ó ní agbára bíi ìbálòpọ̀ ẹlẹ́yàmẹyà àti ìtàbùkù sí obìnrin bá wáyé, á máa ní ipa lára ọ̀pọ̀lọpọ̀ obìnrin láwùjọ nítorí kò jìnnà sí ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń là kọjá lójúmọ́. Bí ó bá sì jẹ́ ilé ìgbìmọ̀ ni irúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀ ti jẹ jáde, èyí á fún àwọn aṣòfin láǹfààní àti yanjú irúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀ lójútáyé pẹ̀lú ọwọ́ mímọ́ láti rí i wípé wọn ò gbé ẹ̀bi fún aláre. Àtẹ̀jáde náà fi kún un wípé àwọn ènìyàn bíi Saraki ti ní ọ̀pọ̀lọpọ̀ ìfarajìn láti dáàbò bo ilé aṣòfin, wọn kò sì ní dẹ̀yìn láti máa dìde fún ohun tí ó tọ́ láti ṣe kí Ọlọ́run bùkún ilé aṣòfin àti orílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí Jìmí àti Ṣẹ́gun Àgbájé pẹ̀lú gbogbo ẹbí Àgbájé lápapọ̀ lórí ìpapòdà ìyá wọn, olùkọ́ àti adarí ìlú Margaret Ọlábísí Àgbájé. Ìyáàfin Àgbájé tí ó sùn nínú Olúwa ní ọjọ́ 5 oṣù kẹta jẹ́ ọ̀kan gbòógì ní ẹ̀ka ètò ẹ̀kọ́ àti òpómúléró ní ilé ìjọsìn Ìjọ Àgùdà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sìn gẹ́gẹ́ bí olùkọ́ ìṣirò ní Holy Child College, ìpínlẹ̀ Èkó láàárín ọdún 1953 sí 1959, olùkọ́ ní St. Joseph's Teachers Training College, Surulere láàárín 1960 sí 1971 kí ó tó wá di adarí obìnrin headmistress St. Catherine's Model School, Surulere láàárín 1971 sí 1982. Nínú àtẹ̀jáde àná láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà ní Ààrẹ Tinubu ti gbóríyìn fún ìfarajìn Àgbájé sí iṣẹ́ olùkọ́ àti ìdàgbàsókè orílẹ̀-èdè bí ó ti ṣe àpèjúwe rẹ̀ ní olùtọ̀nà onínúure. Ààrẹ fìdí ẹ̀ múlẹ̀ wípé àṣeyọrí rẹ̀ jẹyọ látara àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ tí ọ̀pọ̀ jẹ́ àwọn tí ó tayọ ní gbogbo ẹ̀ka tí wọ́n dáwọ́lé. Ó wá gbà á ládùúrà kí ipa tí ó fi lélẹ̀ jẹ́ mánigbàgbé nínú ayé àwọn tí wọ́n gba ara rẹ̀ kọjá, kí Ọlọ́run tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ikọ̀ agbófinró Puff Adder tí CSP Chris Nwaogbo darí ti ṣe àgbàkalẹ̀ òṣìṣẹ́ méjì láti ọ̀dọ̀ àjọ NDDC lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jí wọn gbé ní ọjọ́ Ẹtì lọ́nà odò bí wọ́n ṣe ń lọ ìlú Ayakoro ní ìjọba ìbílẹ̀ Ogbia, ìpínlẹ̀ Bayelsa, tí í ṣe ìlú abínibí adarí àjọ NDDC Dókítà Samuel Ogbuku. Lára àwọn tí wọ́n gbà kalẹ̀ la ti rí amúgbálẹ́gbẹ̀ẹ́ adarí àjọ NDDC Akari Loveday àti Emmanuel Nathan Ogbuku. Orísun ìròyìn kan láti iléeṣẹ́ ọlọ́pàá sọ fún akọ̀ròyìn wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí wọ́n fúngun mọ́ ikọ̀ Tactical Team ti Operation Puff Adder, ikọ̀ amójúẹ̀rọ drone ti Kọmíṣánná Ọlọ́pàá àti ti iléeṣẹ́ aládàáni, ìgbìyànjú àwọn ẹ̀ṣọ́ aláàbò pẹ̀lú ikọ̀ àwọn ológun orí omi bí wọ́n ti gba orí omi pẹ̀lú ọkọ̀ ológun gunboats. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ikọ̀ ọlọ́pàá àti àwọn ajínigbé jọ fi ìbọn lé ara wọn kiri ọ̀nà odò Ayakoro níbi tí ìjínigbé ti wáyé wọ inú igbó.
Onuebum, Ebonyi àti Otuogidi. Ọjọ́ Àbámẹ́ta ni àwọn ọ̀dọ́ àti fijilantànté láti Ebonyi Otuogidi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọlọ́pàá bí ọba ìlú Ebonyi ṣe rọ àwọn ọ̀dọ́ àti fijilantànté kí wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn ọlọ́pàá láti dóòlà àwọn òṣìṣẹ́ àjọ NDDC kúrò lákàtà àwọn ajínigbé. Lẹ́yìn ọjọ́ 3 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìfijúrinjú pẹ̀lú ìbọn ni àwọn ajínigbé yìí já àwọn tí wọ́n jí gbé jù sílẹ̀ sí ibi ìtẹ́ òkú Anyama. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn ẹbí adarí ológun àná Olóògbé Sani Abacha ti fèsì sí ọ̀rọ̀ tí aṣíwájúu rẹ̀ Gen. Ibrahim Babangida sọ wípé olóògbé bàbá wọn ni ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe fagilé ìbò ààrẹ June 12, 1993 tí olóògbé Olóyè Moshood Abiola láti ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ti jáwé olúborí. Nínú àtẹ̀jáde àná ni olórí ẹbí Mohammed Abacha ti ní ó ṣeni láàánú wípé Babangida kò rí ojúlówó ìtàn kọ sínú ìwé àpilẹ̀kọ rẹ̀ tí ó pe àkọlée rẹ̀ ní Ìrìnàjò lẹ́nu Iṣẹ́ Ìlú (A Journey in Service). Ó ní Babangida kùnà àti fìtàn tó kún yéké balẹ̀ pẹ̀lú òtítọ́. Ó ní ààrẹ ológun Babangida ni ó dá ìjọba ara rẹ̀ ṣe, fún ìdí èyí òun ni kí wọ́n mú fún kùdìẹ̀kudiẹ tí ó ṣẹlẹ̀ ní ìgbà náà. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé wọ́n ti pe àkíyèsí ẹbí Abacha sí ọ̀rọ̀ tí Babangida sọ nínú ìwé tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe ìṣíde rẹ̀ níbi tí ó ti ṣe ẹ̀sùn wípé wíwọ́gilé ìbò June 12, 1993 jẹ́ iṣẹ́ ọwọ́ olóògbé Sani Abacha, èyí sì ti dá awuyewuye sílẹ̀. Ìdí nìyí tí ẹbí Abacha ṣe ní ó pọn dandan láti fèsì kí ó lè yé gbogbo ènìyàn yéké fún àǹfààní ọjọ́ ọ̀la. Wọ́n ní ó ṣe pàtàkì láti jẹ́ kí ará ìlú mọ̀ wípé Sani Abacha kì í ṣe adarí orílẹ̀-èdè tàbí apàṣẹ-wàá ní ìgbà náà. Ìpinnu láti wọ́gi lé ìbò June 12 wá láti abẹ́ ìṣèjọba Babangida tí ó jẹ́ olórí orílẹ̀-èdè tí ó tún ní agbára àṣẹ. Òun ni ó ṣe ìjọba ara rẹ̀ kí wọ́n má di ẹrù tí kì í ṣe ti Abacha lé e lórí. Láfikún, wọ́n ní pẹ̀lú gbogbo ìgbìyànjú àti da ẹ̀bi ru Abacha, Gen. Sani Abacha jẹ́ ọ̀rẹ́minú ní tòótọ́ sí Gen. Ibrahim Babangida títí di ìgbà tí ó fi wọ káà ilẹ̀ sùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àgbà amòfin Fẹ́mi Fálànà ti ṣe àpèjúwe sẹ̀ríà olóṣù 6 tí ilé aṣòfin fún Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan ní ìpele tí ó ga jù lọ nínú ìwàkuwà ilé aṣòfin (height of legislative recklessness) nítorí àṣẹ ti wá láti ilé ẹjọ́ tí ó ṣe ìdáwọ́kọ̀ fún ìgbìmọ̀ olùbáwí láti má tẹ́tí sí ẹ̀sùn tako Natasha. Fálànà wá pè fún fífagilé sẹ̀ríà tí wọ́n dá fún Natasha láìsí ìdádúró. Fálànà ṣe àwáwí wípé dídá sẹ̀ríà fún àwọn aṣòfin láàárín ilé ìgbìmọ̀ gbọdọ̀ wá sópin lórílẹ̀-èdè. Bí ó ti ṣe àkàwé àwọn ẹ̀sùn ìṣíwájú, Fálànà ní ní ọdún 2010 ní iléeṣẹ́ agbẹjọ́rò wọn yanjú ẹ̀sùn Honorable Dino Melaye àti àwọn aṣòfin 10 mìíràn tí wọ́n júwe ilé fún látàrí wípé wọ́n fi ẹ̀sùn kan agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Dimeji Bankole wípé ó lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́, kí ilé-ẹjọ́ gíga ìlú Àbújá tó kéde wípé bí wọ́n ṣe ní kí àwọn aṣòfin yìí lọ rọ́ọ̀kùn nílé ṣe lòdì sófin (illegal and unconstitutional). Ilé-ẹjọ́ wá pa á láṣẹ kí wọ́n san gbogbo owó oṣù àti àjẹmọ́nú wọn tí wọ́n gbẹ́sẹ̀ lé. Ní ọdún 2012 ni wọ́n tún yanjú ẹ̀sùn tí ó dá lórí Honorable Rifkatu Dana, obìnrin kan ṣoṣo tí ó wà ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Bauchi. Wọ́n jáwé gbélé ẹ̀ fún Dana nínú oṣù kẹfà ọdún 2012 lórí ẹ̀sùn wípé ó sọ̀rọ̀ tako ìpinnu àwọn aṣòfin láti bu ọwọ́ lu ṣíṣe àyípadà olú iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ Tafawa Balewa ní ìpínlẹ̀ Bauchi, ṣùgbọ́n ilé-ẹjọ́ gíga Bauchi kéde wípé ìgbésẹ̀ àwọn aṣòfin ṣe lòdì sófin, kí wọ́n dá a padà kí wọ́n sì san gbogbo owó oṣù àti àjẹmọ́nú tí wọ́n gbẹ́sẹ̀ lé fún un. Ọdún 2017 ní ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn da ẹ̀sùn kòtẹ́milọ́rùn tí wọ́n pè tako ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Bauchi nù lórí bí wọ́n ṣe júwe ilé fún Dana. Ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ ilé Ìgbìmọ̀ tàpá sí ẹ̀tọ́ Bogoro Constituency tí Dana ń ṣaṣojú ní ilé ìgbìmọ̀. Bákan náà ni ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpinnu láti gbẹ́sẹ̀ lé owó oṣù àti àjẹmọ́nú aṣòfin yìí ṣe lòdì sófin nítorí ilé aṣòfin kọ́ ni ó gbà á síṣẹ́, wọ́n dìbò yàn án sí ilé ìgbìmọ̀ ni. Ọdún 5 sẹ́yìn ní Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí ìlú Lọ́kọ́ja, ìpínlẹ̀ Kogi àti National Industrial Court wọ́gi lé ọ̀nà àìtọ́ tí wọ́n gbà júwe ilé fún àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Kogi àti Edo. Nínú oṣù kẹta ọdún 2024 ní ilé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tí Godswill Akpabio ń darí ní kí Senator Abdul Ningi láti PDP Bauchi lọ rọ́ọ̀kùn nílé fún oṣù 3 látàrí wípé ó ṣe ẹ̀sùn lórí ìṣúná owó ọdún 2024 tako ilé ìgbìmọ̀. Fálànà ní Sẹ́nẹ́tọ̀ yìí kàn sí iléeṣẹ́ agbẹjọ́rò wọn láti tako ìpinnu ilé ìgbìmọ̀ ní ilé-ẹjọ́ gíga. Bí wọ́n ṣe ń gbáradì àti lọ ilé-ẹjọ́ ní ilé aṣòfin pé Senator Ningi padà tí wọ́n sì san gbogbo owó oṣù àti àjẹmọ́nú rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn This Day tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.